Lẹ́yìn ọdún 25, gbajúmọ̀ òṣèré tíátà yìí kọ ọkọ ẹ̀ sílẹ̀. Òdú ni apọ́nbéporẹ́ arẹwà obìnrin ní Shaffy Bello lágbo àwọn òṣèré tíátà ilé wa. Bó tilẹ̀ jẹ́ pé eré elédè òyìnbó ló sábà máa ń ṣe, àmọ́ lásìkò yìí inú arẹwà òṣèré yìí kò dùn rárá o. Kò sì sóhun méjì tó fà á ju ọ̀rọ̀ ìgbéyàwó rẹ̀ tó forí ṣánpọ́n lọ. Ó ní òun ti kọ ọkọ òun, Ọ̀gbẹ́ni Akínrímisí, tóun bímọ méjì fún sílẹ̀, kálukú sì ti ń lọ nílọ ẹ̀. Bẹ́ẹ̀ ọdún 25 sẹ́yìn ni ìgbéyàwó wọn ti wáyé. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ ìtúká náà kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, látọdún tó kọjá, ìyẹn 2022, ní Shaffy ti ń pa lówe tó sì ń fọ̀ ọ́ lẹ́nà pé bí apá kò bá ṣe é ṣán, níṣẹ́ lèèyàn ń ká a lérí. Yorùbá sì bọ̀, wọ́n ní òòṣà bó ò lè gbè mí, ṣe mí bó ṣe bá mi. Àtọdún tó kọjá ọ̀hún lobìnrin yìí ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti kọ bàbá àwọn ọmọ méjì ẹ̀ náà sílẹ̀ kó tó ṣẹ̀ṣẹ̀ yọrí ẹ̀ lọ́dún yìí. Nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe pẹ̀lú oníròyìn orí ẹ̀rọ ayélujára kan, Chude Jideonwo, Shaffy Bello ṣàlàyé ìdí tóun fi pinnu láti kúkú di ìyá ń dágbé báyìí. Ó ní ìyá ń dágbé náà lòun ti wà láti àkókò pípẹ́ sẹ́yìn látàrí pé ọkọ òun takú sílùú òyìnbó, ìyẹn orílẹ̀-èdè Amẹ́ríkà, kò wálé rárá. Ọ̀pọ̀ ìgbà lòun sì ti lọ bá a lọ́hùn-ún, tóun ń lọ tóun ń bọ̀ bí ìlẹ̀kẹ̀ ìdí. Bóun sì ṣe ń pààrà lóyìnbó yìí kò rọrùn fóun rárá, torí òun ò lè fiṣẹ́ sílẹ̀ níbí kóun máa lọ gbé pẹ̀lú rẹ̀ lamẹ́ríkà, òun ò sì lè fà àwọn ọmọ òun sílẹ̀, àti pé níṣe ni gbogbo ẹ̀ tiẹ̀ tojú sú òun pátápátá. Ó ní èèyàn dáadáa lọ́kọ mi o, ó sì bìkítà fáwọn ọmọ ẹ̀, mi ò ní purọ́, ó ń tọ́jú wọn. Ṣùgbọ́n ó dé ààyè kan, ohun tí mo fẹ́ nínú ìgbéyàwó wa ju èyí tí mò ń rí lọ. Èmi nìkan ni mò ń dá wà nígbà gbogbo. Níṣe ni mò ń lọ sAmẹ́ríkà tí mò ń pààrà ní gbogbo ìgbà tí mo bá fẹ́ rí ọkọ mi, pẹ̀lú wàhálà àti ìnáwó tó rọ̀ mọ́. Mo kọ́kọ́ ń faradà á nítorí ìgbéyàwó wa, mo fara mi rúbọ fún un nítorí ọkọ mi lòun ò lè wálé. Àmọ́ ó ti sú mi, kì í ṣe irú ìgbé ayé tí mo fẹ́ lèyí. Kò rọrùn láti yọpá yọsẹ̀ nínú ìgbéyàwó wa o, àmọ́ kí ọkọ máa gbé láké, kíyàwó máa gbé lóko yìí kò ran ẹnikẹ́ni lọ́wọ́ nínú wa àtàwọn ọmọ wa pẹ̀lú. Torí ẹ̀ ni mo ṣe ní mi ò ṣe mọ́, gẹ́gẹ́ bó ṣe wí. Òṣèrébìnrin yìí ní ìrírí òun nínú ìgbéyàwó ọlọ́dún 25 tó forí ṣánpọ́n yìí ti jẹ́ kóun mọ̀ pé kì í ṣe gbogbo ohun tó ń dán ní wúrà. Faith Adébọlá ló jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.